Bá fi ojú tì yín o, bóyá yín wálẹ̀ wálẹ̀ ní o.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin lòfẹ́ ta lọ́nà káàkiri àgbàlá ayé pátá pé ojú tẹ fi ń wò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ ò ní di. Àwọn àbá wa mọ́ ní ajẹ̀bí mọ́mọ́ ní kógun jàlú. A rí fọ́nrán kan lánàá tí a rí ọmọ olórin ní Portable tí àwọn ọlọ́pàá lọ arrest ẹ̀. Gbogbo àwọn wa ń gbé àwọn ọlọ́pàá wọn sọ fún pé Ìlọrin, Ìlọrin, Ìlọrin ló ń lọ. Wọ́n lè sọ pé àwọn ibi wọ́n láwọn invite ẹ̀ ní. A rí fọ́nrán ọ̀hún tó kówó dání tí ń ka owó ọ̀hún tán ní kó make sure pé ó kà á o, táwọn ọlọ́pàá ń sọ fún un.
Ó ti yẹ ọ ní ibi tí mo ti ń ṣe live video ni mo wà lọ́sọ̀ wá bá mi ní.
Èló ló jẹ́?
Owó yìí kò bí 20 something to 30. Ó dé ọdẹ ni wọ́n ní láti Ìlọrin ni pé
Want you to confirm the money so that we no say police collect so so amount from me.
No issue, no anything. Wọ́n ní láti Ìlọrin lọ́tí wá wí pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọọṣẹ́ mi ní sà tó wọ́n lè kí lè mọ̀ kí mi kí náwọn èèyàn tó máa jáde fún mi sà ẹ̀jọ̀ sà. Mo kọ́ náà mẹ́rin sà.
Ọ̀gá bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ sà.
Àgbálùmọ̀.
I don't know you from Adam.
Ṣùgbọ́n ní àárọ̀ yìí, ní àìpẹ́ yìí, mo wá rí fídíò ọ̀hún láti Upper Area Court nílọrin.
Ìlú Ìlọrin ni a wà báyìí ní olúìlú ìpínlẹ̀ Kwara. A sì wà ní ilé ẹjọ́ Upper Area níbi tí ìgbẹ́jọ́ tí Saheed Òṣùpá tí wọ́n pe Portable Ọmọlálọmí ti ṣẹ̀ṣẹ̀ parí. Ní báyìí, a wà pẹ̀lú àwọn agbẹjọ́rò, wọ́n sì ṣetán láti bá wa sọ̀rọ̀. Ẹ káàárọ̀, ǹjẹ́ ẹ lè sọ orúkọ yín fún wa, ẹni tí ẹ dúró fún àti bí ìgbẹ́jọ́ ṣe lọ?
Èmi ni Chief Barrister Isaac Adébáyọ̀, S.A. Yusuf, S.A. Hussein and Abdulrasheed. Àwa la dúró fún Portable. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Saheed Òṣùpá ó kọ petition mọ́ Portable pé ó jí orin òun kọ, ó sì bà á lórúkọ jẹ́. So àwa lọ wá gbé lọ police headquarter, wọ́n lọ arrest ẹ̀ ní Sango Ọ̀tà. Wọ́n gbé lọ police headquarter. Bàtà dèdè police headquarter, wọ́n bail, wọ́n fún ní bail àlọ́lé. Gbà tó dàárọ̀ ẹ̀, Saheed Òṣùpá wá, ọmọ yẹn dẹ̀ bẹ́ẹ̀, ó dọ̀bálẹ̀, ó bẹ̀, ó ṣe everything. In fact, àwọn ọlọ́pàá gan bẹ̀, ó dẹ̀ ní rárá pé òun gbà pé àfikún gbé wá kóòtù. Ìgbà tí wọ́n dẹ̀ gbé dé kóòtù sí, Ọlọ́run ṣe kóòtù fún ní bail. Wọ́n ní kó máa lọlé, kó wá máa ṣe ìgbẹ́jọ́ láti lé.
Lẹ́yìn eléyìí, kí wá ní ohun tó kàn?
Nǹkan tó kàn sí ni pé nǹkan tó kù sí ni pé àpàfẹ́ ti bail ẹ̀ tó ló sì máa lọlé lágbára Ọlọ́run.
Kí ni àwọn ohun tí béèlì rẹ̀ pè fún?
Ẹ wọ́n ní chairman PMAN, Performing Musicians Association of Nigeria, Kwara branch, then ẹni tó wá nílẹ̀ ní GRA. Chairman PMAN dẹ̀ ti ń bọ̀, èmi ni lawyer ẹ̀, my client, mo sì pé ó ti ń bọ̀. So then GRA àti rí one of my clients náà tó nílẹ̀ ní GRA tó dẹ̀ ní C of O, òun náà ti ń bọ̀.
Ok, ẹ ṣé púpọ̀. Orúkọ yín àti ẹni tí ẹ dúró fún lẹ́ẹ̀kan sí.
I'm Chief Barrister Isaac Adébáyọ̀, adúró fún Portable pẹ̀lú àwọn akẹgbẹ́ mi.
Ok. Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ láti gbọ́ lẹ́nu agbẹjọ́rò tó dúró fún Portable. Ní báyìí, a fẹ́ bá agbẹjọ́rò tí ó dúró fún Saheed Òṣùpá sọ̀rọ̀. Ẹ jẹ́ ká mọ orúkọ yín, ẹni tí ẹ dúró fún àti bí ìgbẹ́jọ́ ṣe lọ lérèfé.
Orúkọ mi ò yí padà, èmi ni amòfin Abdulkadir Adémọ́lá Abọ́lájí Àjàsà, tí mo jẹ́ representative, tí mo represent Alhaji Saheed Òṣùpá tí gbogbo wa mọ̀ sí Ọ̀gbìn Olúfúnmi wa. We are about five of us tí a represent, but I'm just one of the lawyer. Mo wà lára lawyer tí a represent.
Ẹ a rí wọ́n sọ wípé wọ́n ti fún Portable ní béèlì. Kí nìdí tí wọ́n fi fún ní béèlì? Ǹjẹ́ ẹ̀yin ò ṣe ẹ gbé àtakò sí béèlì náà nílé ẹjọ́ ni?
Well, kì í ṣe pé a pe àtakò sí, ṣùgbọ́n irú ẹ̀sùn tí wọ́n fi kan Portable, ó wà ordinarily bailable, is a bailable offence, léyìí tó túmọ̀ sí pé the court ní discretion, ìyẹn agbára láti decide ní in one way or the other, bí a kàn fún ní bẹ́ẹ̀lì àbí kàn má fún ní bẹ́ẹ̀lì. Ṣùgbọ́n ní on our own part, lọ́dọ̀ tiwa, àwa tako wípé kílé ẹjọ́ fún ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n ilé ẹjọ́ rí i pé àwọn nídìí láti fún ní bẹ́ẹ̀lì, ilé ẹjọ́ fi fún ní bẹ́ẹ̀lì.
Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ ni ihun tó ṣẹlẹ̀ lónìí ní ìlú Ìlọrin. Mo nígbà tí ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ní ajẹ̀bí mọ́mọ́ ni wọn kò gún jàlù. Nígbà tí wọ́n wá sí wá gbé Portable, òun òkú mẹ́ tó wá gbóhùn King Dr. Saheed Òṣùpá ni wọ́n lọ fi ẹjọ́ sùn Ní iléeṣẹ́ ọlọ́pàá nílọrin. Òyìn ló fà á tó ń wá gbé Portable lánàá, tó bá di pé wọ́n dá ẹjọ́ ẹ̀ lónìí. Kí ló fà á tí wọ́n fi dájọ́ náà lẹ́gbọ̀n? Nígbà tí ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀, Portable lo orin King Dr. Saheed Òṣùpá, ọba orin. Portable lò. Òṣùpá sọ fún Portable pé báyìí kásá, báyìí káwòdì, kí àwọn kan báyìí ó takò fún fọ́nrán tí gbogbo ayé òrì tí Portable ṣe níbi tó ti ń gbẹ́nu òkè lóṣù sàlẹ̀, tí ń rẹ́lu lura wọn.
That is not bullying. That is music is business. Mi tí bu yín, mo sì ta sí yín ni mi tí fún yín blow. Kọ́kọ́ bọ́dọ̀ ṣe mí àgbà ni. Ẹ wá àtẹ̀gùn la máa fi mókè, mo ti fi mókè, ó ti lọ, mo ti wà lókè, àjọ wà lókè gbẹ̀ni, òkè àjọ wà gbẹ́ni mi lè jábọ́. Ẹ má tẹ́tí mi ọ̀gbẹ́ni, àjọ máa wọ́n mara wa ni, òkè lájọ wà, àjọ máa gbá sóò ni, àjọ máa mówó ni. Ẹ mo lóbi mi, mo náà tó bí mi, àjọ máa mówó ni, èmi kan náà fáàsì mi, àbẹ́ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sáà ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́ jọ. Ṣé ká wọlé fún yín ni? Ṣé ká wọlé fún yín ni?
Tí ń sọ̀rọ̀ sí Saheed Òṣùpá.
Bíyàn kan bá ṣe ń tí ò dá sí má dẹ́nìkan, kò sí bá ṣe fẹ́ ṣe ta ò.
Lábẹ́ comment tóun náà kà ní fídíò tó ṣe, ó wá rí pé gbogbo àwọn olólùfẹ́ òun, gbogbo wọn wọ́n ń sọ̀rọ̀ sóun, wọ́n ń gbóhùn sí pé ìwọ ló lórí èèyàn tó sì yẹ kó o tọrọ àforíjìn, ọ̀ tọrọ, ó tún ń gbẹ́nu gangan sóní nǹkan. Portable ọmọ alálọ́mí ó wá padà jáde pé òun ó tọrọ àforíjìn. Ó tọrọ àforíjìn nítorọ àforíjìn pé celebrity lèmi náà, táyé pàlàjì Pàṣọlá lórí wọn, wọn ò sọ̀rọ̀ náà, àwọn yẹn lórí àwọn kan tí wọn ò sọ̀rọ̀ náà, gbàwèrè gbàwèrè, wọn ò gbàwèrè, ẹ ń bọ́n bá fọ̀bọ̀ lọ tí ò bá kọ̀ òun kọ̀kọ̀ ni, torí títí láéláé ló ti jẹ́ èmi ni mo ní nǹkan mi, mo ì bá yàn jáde. Wọ́n sì ní ọ̀rọ̀ lórí òbí lápò, ọ̀rọ̀ náà ló yọ fàánú àpò. Àforíjì tí Portable ṣe, àforíjì ìgbéraga ni. Kí ọmọ ṣàforíjì kó tún máa fi ọ̀rọ̀ tó lẹ́lòmíì lọ́rùn pé táìpó ni lágbájá la lò, wọn ò ní sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀. Èmi rò pé ìgbésẹ̀ yìí, àforíjì tó ṣe yìí tí ó tẹ̀ ẹ́ King Dr. Saheed Òṣùpá lọ́rùn ló fà á tó ìpadà gbé lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n ìdí tó kéré mọ́ èyí tí kémi ṣe fídíò yìí ni pé nígbà mo rí fídíò kóòtù, mo lọ ka comment wáyé tí ó gba àwọn èèyàn sọ̀rọ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ̀ sọ̀rọ̀ sí Dr. Saheed Òṣùpá wípé ẹ wọn ò bá ti gbé àwọn kan sọ pé àwọn èèyàn sẹ́mọ́ lórí wọn ò bá ti gbé báyìí kásá báyìí káwòdì. Èmi níwọ̀n bọ̀rọ̀ tèmi ò sọ lórí ẹ̀. Mo fi sọ pé mo fi wọlé pẹ̀lú pé ajẹ̀bí mọ́mọ́ ogun náà máa kó jàlú. Ẹ̀sùn tó gbé mi dé lọrin ń sọ bí tó ti bẹ̀rẹ̀ ní táwọn Ìlọrin kọ́ ló ti ẹ̀kọ́ sàdún Ìlọrin náà, ó sì jẹ́ pé gbogbo ogun ẹjọ́, ogun ọ̀rọ̀ Ìlọrin wọn mọ̀ dìrú. Ìlú kan ni táyé pé ìlú ẹlẹ́jọ́ ni, gbogbo òdílé ńlọrin ló lọ́mọ náà bímọ tí yóò jẹ́ bí abí agbẹjọ́rò ẹjọ́. Ìlú Ìlọrin ìlú ẹjọ́ ni, ìlú fìtínà gan ni o. Ṣé wàá tẹ̀síwájú? Nígbà tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí èmi ṣẹlẹ̀ sí èmi, tí ohun tó fa ìdààmú mùsùlùmí àti Ta lọ́lọ́run gangan ni pé Ta Ọlọ́run sun Kùránì. Nígbà tí wọ́n gbọ́ pé Ta Ọlọ́run sun Kùránì, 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 Ta Ọlọ́run sun Kùránì tí ògo ayé ń wí, èmi fúnra mi ni mo post fídíò lọ́dún náà. Kété tí mo post fídíò, àwọn tó jólólùfẹ́ mi gangan bí mo sọ pé Ta Ọlọ́run, ah, ó bá ti ṣe báyìí, ó bá ti sun Kùránì, ó bá ti sùn, ó bá ti ṣe báyìí. Mo wá sọ fáwọn èèyàn gbà náà pé yà àríyànjiyàn ló débẹ̀ kẹ́tẹ́ kó bóyá ó wà náà kákan lọ tójú bo ẹ̀sìn wọn àbí ká ṣe báyìí, àríyànjiyàn ló débẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ gbọ́ mọ́, wọ́n rí bí ẹni pé ètè mi ṣeun ó ti ju Ipe tí mo ṣe ó ti ju nítorí ẹ̀ka àríyànjiyàn kó mú wa lọ. Ìdí nìyí tẹ́mi tó fi eléyìí pàrọwà sí King Dr. Saheed Òṣùpá wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tó bá ti dé bọ́lọ́gbọ́n, a máa fẹ́ sọ ọlọ́gbọ́n dòmùgọ̀, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ fẹ́ rìn nínú ayé torí òní mi ní tí lọ bẹ́ẹ̀, mo sì mọ̀ bẹ́ẹ̀. Nígbà tí ọ̀rọ̀ ìwà ṣẹlẹ̀, táwọn olólùfẹ́ mi yẹn gan ní sọ̀rọ̀ pé à kò yẹ ká lè yànjiyàn débi pé ó lọ sùn Kùránì. Mo á lọ, kò tí ju 2 hours lọ, ẹ lọ wò ó, kò tó wákàtí kan, mo sáré delete fídíò yẹn. Ṣùgbọ́n àwọn tá a jọ ń jiyàn, tá a jọ ń tàkùrọ̀sọ sọ, wọ́n ti gbé fídíò ọ̀hún sórí sótí inú gbogbo ayé. Àwọn gangan péèjì wọn gan làwọn yẹn ti wo fídíò yẹn, fídíò pé ta ló sùn Kùránì. Àwọn tí àwọn tàkùrọ̀sọ táwọn ti mọ táwọn fídíò ṣe náà padà gbé fún gbogbo ayé, kó tó wá di pé case ọ̀hún di case rántó tó padà di tó ní à ń tira ní mọ́lédé. Irú case náà tó ti ṣẹlẹ̀ sọ́ba Solomoni kan náà. Wọ́n ní tọ́jọ́ la fi ohun èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lírí. Ọba ó ṣẹlẹ̀ sọ́ba Solomoni, ọba àgbáyé. Ìwé tí Àràbà Olùṣẹ̀ṣe ilẹ̀ Ìbàdàn, bàbá mi Ọdẹ́gbọlá, tí wọ́n fi oògùn ìfúnpínpín tí wọ́n fi tó gbà wọ́n lọ́pọ̀lọpọ̀ ọdún láti ṣe, ọba Solomoni ó lọ múwèé ọ̀hún, ó lọ tún tẹ̀, ó ń tà fún gbogbo ayé. Wọ́n lọ fòfin gbọ́ba Solomoni. Ọlá wípé ìlú Ìbàdàn ìlú ìrọ̀rùn ni, kẹsẹ́ olùfìsí náà bíi tìlọrin. Nígbà wọ́n gbé ẹjọ́ dé Ìyágẹ̀kú Ìbàdàn police station táwọn àrẹ sọba Solomoni sí, ibẹ̀ náà làwọn ọlọ́pàá ti mú àmọ̀ràn wá pé à ẹjọ́ yìí ẹjẹ́ àyànjú ẹ̀ ń bì. Tọba Solomoni sí bẹ̀bẹ̀ tí ẹ̀wọ̀n káwọn babaláwo alágbọ́nján tí bàbá mi dáadáa Àràbà ìlú Ìbàdàn, Olùṣẹ̀ṣẹ̀ ìlú Ìbàdàn, bàbá mi Ọdẹ́gbọlá, tán sì fi orí jìn ọba Solomoni. Ibẹ̀ lẹ́jọ́ náà tán sí. Torí pé ìlú Ìbàdàn ṣe ìlú fìtínà bí ìlú Ìlọrin, àyànjú ẹjọ́ náà ní Ìyágànkú nìbàdàn. Ọba Solomoni bẹ̀bẹ̀, àwọn àbáwá lè sì sàlágbọ̀nján, wọ́n yanjú ẹjọ́ náà fún ìwé Àràbà Ìbàdàn tó lọ gbé, èyún ìwé odù fámímọ́ àgbáyé tó lọ tún tẹ̀ fáwọn èèyàn láti máa tà. Mo fi sọ pé ọ̀rọ̀ mi ò mọ bọ́lọ́gbọ́n gbà mí tí ó fẹ́ sọ ọlọ́gbọ́n di òmùgọ̀. Kí wọ́n mọ́ fọ̀rọ̀ gùn, nígbà tí Portable wá wúrú wáyé tí ọba orin Saheed Òṣùpá tán pè sákìyèsí, èmi rò pé n tó yẹ kó wá ṣe ni pé kó bẹ̀bẹ̀ sàn án. Bàbá mi, ẹ má bínú o, báyìí kásá báyìí káwòdì o, àwọn ò mọ̀ o pé báyìí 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 lórí o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, wọ́n ní Portable ó bẹ̀bẹ̀. Àwọn olólùfẹ́ rẹ̀ gan sọ pé kó bẹ̀bẹ̀. Ó ń bẹ̀bẹ̀ pẹ̀lú ìwà àgbéraga náà ló tún fi ń bẹ̀bẹ̀. Ìwọ tó fẹ́ bẹ̀bẹ̀ tó fẹ́ pé ẹ alórí àwọn pàṣọ ẹ̀yìn kankan ò ṣẹlẹ̀ náà, àwọn ọmọ kíníkan kìnìkan wọ́n lọ jà yẹn lólè, kó o tó ra àforíjì, ó tún lagídí. Èmi rò pé èyí ló fà á tí ọba orin King Sọ̀rọ̀ Saheed Òṣùpá tán fi lọ àwọn ọlọ́pàá tí wọ́n fi gbé Portable lánàá, tó fi wá di pé ó di kéèsì lónìí. Ṣùgbọ́n wọ́n lẹ́ni gbẹ́ kòtò gbẹ̀jìn, ẹni kó sí náà ọ̀dà lápá bàbùṣebùṣe. Ní ilé ẹjọ́ lónìí, wọ́n ti fún Portable, wọ́n fún ní bail, wọ́n ti fún Portable ní bail. Èyí ló dùn mọ́ mi lójú pé wọ́n fún Portable ní bail, torí pé tí wọ́n bá fún Portable ní bail ni wọ́n fẹ́ẹ́ fi ẹjọ́ yìí sọ Saheed Òṣùpá lẹ́nu ni. Portable igi wọ́rọ́kọ́ kí n tí ń dáná rú, àròwọ̀rọ̀kọ̀ tí dọ̀bẹ̀ nù, olóòbùkún èkó bá èkó bọ́pẹ̀. Tó wáyé pé wọ́n lọ fún Portable ń bail ni wọ́n fẹ́ẹ́ fi ẹjọ́ ìsọ Saheed Òṣùpá lẹ́nu ni. Ìtàwọn yóò mọ̀ sọ náà ni pé ẹ kò yẹ kí Saheed Òṣùpá lè gbé, kò yẹ kó lè gbé, kò yẹ kó lè gbé. Ṣùgbọ́n ìwà àtìgbà tó ti ní kó tọrọ àforíjìn tí wọ́n á fi ọgbọ́n tọrọ àforíjìn. Ẹwà tọdún tí Saheed Òṣùpá ti wà, Saheed Òṣùpá ti ń kọrin, àgbà Saheed Òṣùpá ti ń kọrin, tí wọ́n bá ti bí Portable, ẹnu ọmú ni ọ wà. Wọ́n ò gbà pé àwọn ọmọ kéèké tí kọrin nìsín, àwọn ò tiẹ̀ gbà, àwọn ò kọ̀ kí wọ́n tọ́ bẹ̀ nìkan lójú, kí wọ́n hàn yẹ ẹpẹ́ ìjàbọ̀ káwọn fi gùnkè, wọ́n tà ń tọ́ gbogbo ẹ̀ lójú náà ni. Ó wá tọrọ àforíjì tì. Nígbà tó wá di àárọ̀ yìí, nígbà tí wọ́n dé police station, division ọlọ́pàá nílọrin, wọ́n wá tọrọ àforíjì sọnù, wọ́n á sẹ̀ ń dọ̀bálẹ̀, ẹ mọ̀jọ̀ dé station, ẹ mọ̀jọ̀ dé ilé ẹjọ́, lẹ́yìn tó ti dé ilé ẹjọ́ tẹ́lẹ̀. Wọ́n á sọ pé àwọn lọ́ọ̀yà Portable wá sọ pé àwọn bẹ Saheed Òṣùpá láàárọ̀ yìí o, ẹ̀ ó ní ò gbọ́. Láti ìgbà wọn ti kí Portable gbẹ̀bẹ̀, tí Portable ń gbẹ̀bẹ̀ bí irọ́ bí irọ́. Ṣùgbọ́n ẹni tó ti ga làbùkù mọ́ wá kí, ẹni tó ti ga làbùkù mọ́ wá kí. Máa fi àsìkò yìí rọ King Dr. Saheed Òṣùpá ọbọrin, ẹni tó ti ga làbùkù mọ́ wá kí, tó bá ṣe é ṣe nǹkan láti èmi náà kàn sọ tèmi gẹ́gẹ́ bí ọmọ ẹgbọ́n ọmọ ike tèmi ni o, abáyéláyé ni o. Bó bá ṣe é ṣe tó àdé next court, kẹ́ ni wọ́n fi ẹjọ́ ọ̀hún lẹ̀, kí wọ́n withdraw ẹjọ́ ọ̀hún, torí pé ẹ̀sùn tí Portable ṣẹ̀, ó mo fi mú àwọn ọdún ẹ̀wà tó ti ṣẹ̀. Ọba Solomon ló mọ iye owó tó san o ní Yàgànkù, ní Yàgànkù Ìbàdàn. Ṣùgbọ́n kìí ṣe owó lọ́bọ orin King Dr. Saheed Òṣùpá wà. Tó bá ṣe é ṣe, ẹni wọ́n filẹ̀ kó máa lọ, torí ọmọ tẹ́ ẹ̀ ń wọ́n lójú tèmi, èmi ò kò jọ pé gbádùn o. Ẹni tí yóò mọ sọ̀rọ̀ tí yóò ní bára wọn mu, yóò mọ sọ̀rọ̀ ọ̀tọ̀ ibi tẹ́ mọ sọ̀rọ̀ lọ́rẹ̀, yóò mọ sọ̀rọ̀ lọ báyìí, ọ̀rọ̀ rẹ̀ bára wọn mu. Fún Dr. Saheed Òṣùpá láti mọ gbé bí ìgbà tí yẹn tún fẹ́ mọ polówó tí ọ̀tà ni. Ẹni tí yóò mọ sọ̀rọ̀ tọ́rọ̀ yóò mọ sọ gàtàgàtà, ọ̀rọ̀ rẹ̀ ò ní dúró. Skul sáàtì rẹ̀ gbé sáàtì débi pé yóò di ìjókòó, ọ̀rọ̀ rẹ̀ bára wọn mu. Èèyàn gidi títí tó ti dówó mọ̀, títí náwó tó ti lówó, wọn náà fẹ́ àrẹ́sì ẹ̀, ó sì mú géètì fẹ́ǹsì tó ní ní walawala lẹ́nu, ó sì mú gùn tó lè lu ẹlú kórópọ̀ tí ẹ̀pọ̀n fọ̀ dànù dídì ní sì mú gùn. Sẹ́yìn gidi mọ́ sí báwọn. Wọn náà fẹ́ àrẹ́sì ẹ̀ gidi, ó mú géètì tí ní ibẹ̀ tẹ́gbẹ́ tó wá bọ́ inú ẹ̀pọ̀n, ó sì fọwọ́ kan tẹ̀ pẹ́. Àwọn ọmọ tẹ́gbẹ́ jáde ń gbé sí ni wọ́n ti kó kẹ́míkà mọ́ kámbáàdì, wọ́n ti lò papọ̀. Ẹ̀ńtà ẹni tó ní kó wá sọ̀rọ̀ àforíjì lọ́wọ́ King Dr. Saheed Òṣùpá gan, ó ti mú kẹ́míkà mọ́ kámbáàdì mẹ́rú. Àwọn ọmọ bóyá alẹ́ nìkan ní mímọ́ gẹ̀ẹ́tì ọpọlọ rẹ̀, àbọ̀ yóò lóru nígbà ọjà bá dá lára rẹ̀ nítorí mọ́ mọ̀ pé òun sì lọ́pọlọ sẹ́yìn wá lẹ́yìn wá ń gbé lọ kóòtù, ẹ̀yin wọ́n fẹ́ fi sọ lẹ́nu. Ọlọ́wọ́ kọ́ rúkọ̀rú, ọlọ́wọ́ kọ́ gbé kèéfì kọ́gi kèéfì kọ́pẹ́. Àwọn títí ga náà wọ́n fẹ́ fi ọwọ́ wọn kọ́ wálẹ̀ káwọn lè bá àtúngún kè sí. Bọ̀dá mi Saheed Òṣùpá, àwọn ìwá sí Ìlọrin mi ò lọpọlọ Ìlọrin, Ìlọrin irin náà níbẹ̀ lórí wọn. Ẹgbẹ́ tó rọ tó sáàdì Ìlọrin, Ìlọrin irin lórí Ìlọrin. Àwọn ìwá sí Ìlọrin, Ìbàdàn la wá. Bá bọ́ ọ̀tún fọmọdé àmọ́ ìfìtòsùn fàmọ́ra ni. Bọ̀dá mi Saheed Òṣùpá ìní dáhùn, ẹ bá já fàmọ́ra jáde, ọmọ yín náà ni. Ṣùgbọ́n ẹ sá máa wò wọ́n, ẹ máa wò ó ní tán ń gbé wọn ò lè jẹ́ wọn gbádùn bọ̀rọ̀bọ̀rọ̀. Inú àtìmọ́lé ní ó ti mọ̀ yóò ti mọ̀ gbádùn níbi tí ó bá ti rí gbogbo tán gbé, gbogbo tí ń gbà tí ó bá ti rí gbà, ibi tí ó ti mọ̀ gbádùn nù. Ṣùgbọ́n wọ́n fẹ́ fi sọ yín ló kọ́ ni. Ẹwà àtijọ́ tó kọ yín ti ń tó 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 ó kọ tẹ́ ti bíìdì tipẹ́ tipẹ́ tipẹ́. Ọmọ kan táyé pé nígbà tẹ́yìn ṣe first album, ìyá rẹ̀ ti kùn ún kí yóò àbáyé ló kọjá, ó lóòní báyìí ló kọjá. Ẹ kí Dr. Saheed Òṣùpá, orúkọ yóò ní bàjẹ́, ayé ò ní bá orúkọ yẹn orúkọ jẹ́, ayé ò ní bá wa yín jẹ́. Ẹ yóò wù mí sájà pé lọ́kọ ìyàwó kó sáà ayé fúre náà ló kù bó ṣe yóò kù sókù yẹjẹ náà ni. Ẹ bá jẹ́ gbójú lọ́rọ̀ ọmọ ń jáde. Àwọn èèyàn wá lọ́wọ́ lọ́wọ́ ẹ̀tàn wa tó fi create content ni. Ẹni tó sì bá ti ga làbùkù mọ́ wá ká, àbùkù ní kàn yín. Kí n Dr. Saheed Òṣùpá ọbọrin, àbùkù ní kàn yín, kò ní kan lé yín, kò ní kan bí yín, kò ní kan gbèsè tó jáde lára yín. Mo kí ọgbà olólùfẹ́ àmúṣe làbọ́dún ẹ̀làbọ̀yì ẹ̀làbọ̀yì bọ́ ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Eléyìí ni àpòpọ̀ egbòogi tuntun láti iléeṣẹ́ Renix fún gbogbo ẹ̀yin onígbà fàájì tó gbafẹ́, fún gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùnlú tẹ̀mọ̀ yáyì. Eléyìí ni à ń pè ní Mojùnjọ́ láti iléeṣẹ́ Renix.
Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix Reshape. Èyí ni àgbékalẹ̀ oògùn tuntun tí iléeṣẹ́ Renix Reshape gbé jáde, Mo Dùn Jọ́. Èwo ló ti tọ́ mi wò? Wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa, mo dùn gan, mo na ọmọ pa. Oògùn tá gbé jáde yìí, oríṣìí méjì ni. Ìkan wà ní coffee, ìkan wà ní herbal drink. Fún àwọn tó bá ń ṣe fàájì, àwọn tó ń ṣe fàájì, àwọn tó gbáfẹ́ dáadáa, yálà obìnrin àbí ìwọ ọkùnrin ni, kò sẹ́ni tí ò lè mú. Àgbo gidi ni tí a fi ewé ṣe, tó dẹ̀ jẹ́ pé àgbo ọlọ́tí ni, tó dẹ̀ máa ṣe ara lóore, tí kò ń ṣe èyí tó máa pààyàn ní ara rárá. Ìwọ tó bá jẹ́ pé ò ń ṣiṣẹ́ alẹ́, ìwọ tó fẹ́ kàwé lálẹ́, àbí ìwọ tó jẹ́ pé onímọ́tò tó ń wa ọkọ̀ alẹ́ ni, òun ní the coffee one, òun ni o máa lò. Modùnjọ́ herbal coffee, ó máa lò ó, dẹ̀ ó ní ó máa jẹ́ kí egungun ẹ̀ kó lè wá ríṣẹ́ ẹ̀ ṣe dáadáa. Then ẹ̀yin ọkùnrin náà, bó dẹ̀ jẹ́ obìnrin ni, tó bá jẹ́ pé ẹ fẹ́ perform dáadáa ní orí ibùsùn, ìwọ àti ìyàwó ẹ fẹ́ gbádùn ara yín, ẹ kàn rárá tọ́ Modùnjọ́ yìí wò kẹ́ kó tó di pé ẹ lọ sórí ibùsùn, ẹ máa enjoy ara yín ni. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún mú lásán báyẹn, tẹ́ bá máa fi sùn, ẹ máa sùn wọ́ọ́rọ́wọ́, tẹ́ pé tẹ́ bá máa fi jí báyìí, gbogbo egungun ara yín báyìí ó máa jí pépépépé ni, kò ní sí pé kankan ń ṣe yín. Àgbo Modùnjọ́ yìí, bí wine ló ṣe rí. Ẹ̀yin tẹ́ bá ń gbáfẹ́, tẹ́ ń ṣe fàájì dáadáa, ẹ máa máa mú tẹ́ tó máa dùn mọ́ yín ni. Báyìí dẹ̀ rèé, a dẹ̀ ń ṣe promo lọ́wọ́, a dẹ̀ ti gbé jáde rẹpẹtẹ fún àwọn tí ó bá fẹ́ jẹ́ alágbàtà wa. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ oníkòmọ, onípatí, ìgbéyàwó, kàn sí iléeṣẹ́ wa láti wá rà á. Ṣe promo fún oṣù 3 tó ti bẹ̀rẹ̀ nísìn títí di ìparí oṣù karùn-ún, which is May. Promo yẹn dẹ̀ wà fún pé tó bá ra pálí bíi 10, a máa fún ẹ ní nǹkan sí extra ní owó tí ò dẹ̀ gani lára rárá ni oògùn náà. So nǹkan tí ó jáde láti iléeṣẹ́ Renix Reshape tí a mú wá sétí gbọ̀nyìn lé nìyẹn. Mo dùn jọ́, wá tọ́ mi wò, wá rí i pé mo dùn pa.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí.